Ẹ fẹ́ kí àwọn ọmọ Ọ̀yọ́ keep quiet? Kò possible. Bó ṣe fẹ́ gbọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ jẹ́ kí àwọn ọmọ Ilé Ifẹ̀ máa fi yín pa, wọ́n kàn máa ba orúkọ Ọ̀yọ́, máa tẹ Ọ̀yọ́ yẹn, máa tẹ̀ rí ẹ ní gbọ́ nípa orúkọ Ọ̀yọ́ mọ́. Ṣe rí ngbà míì tí wọ́n bá ń wo gbogbo àwọn ọmọ Yorùbá tó ń sọ̀rọ̀, téèyàn ò bá dá wọn lóhùn, á dàbẹ̀ pé yóò fẹ́ dá wọn lóhùn. But mo ti wo àwọn kan tí ò yẹ kí wọ́n máa dá lóhùn. Irú ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ kékeré obìnrin yẹn tó ń bú mi, gbogbo ọ̀rọ̀ tó ń bá sọ, kó fi mí díwọ̀n bàbá ẹ̀, torí mo mọ̀ pé bó ṣe wà yẹn, kò lè ju second born mi lọ àbí third born mi gan kọjọ jẹ́gbẹ́. Dẹ́ Ìgbìyànjú TV, wọ́n ló ń lérí ògùn online sí mi. Nǹkan tágbára ẹ̀ bá ká ó ní kò dánwò o. Ààrẹ Àgbàrúfò ń lé mi ń báyọ̀ fògùn ṣeré o, bọ́ tó bá lọ dán mi wò, ó máa jẹ́ tán o. Wọ́n ní ṣé ọmọ Oǹdó ni ẹ́? Ṣe rí nǹkan tí mi ṣe fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ Oǹdó àbí Èkìtì púpọ̀? Èèyàn kan péré ni ò fẹ́ kí n máa sọ̀rọ̀ ńbẹ̀, ó dẹ̀ ní bàbá Èkìtì. Wàláì, tí ò bá sí pé bàbá Èkìtì tó wà láàrin scenario yìí ni, torí tí n bá sọ̀rọ̀ sóńdó, máa kó gbogbo ọmọ Oǹdó pọ̀ ni, torí ó dàbí ẹni tó bá sọ̀rọ̀ sọ́yọ́ ń sìn, ó kó gbogbo ọmọ Ọ̀yọ́ pọ̀ ni, bọ̀ máa dákẹ́. Bọ̀ nǹkan tí mo fẹ́ kó yé gbogbo yín ni pé kí ló dé tó yẹ pé most yín ẹ gbèjà ọba àlù yín? Kí ni ẹ sì ń yà mí lẹ́nu? Ẹ mú Aláàfin, ẹ fi ń ta yín. Ẹ brother mi Saheed Ire, mo gbọ́rọ̀ ẹ o, mi ní bú ẹ o, ò ṣẹ̀ṣẹ̀ máa bú mi ná, ó ti yé mi ní bú ẹ. Lóòótọ́ lóòótọ́, ọ̀rọ̀ tó sọ da lórí nǹkan tí Yáyá Gàmbàrí sọ, bọ̀ Saheed Ire, ìwọ gan ti bú Aláàfin darí. Ó máa bú Aláàfin tí kò máa ń ṣe kékeré, ó máa bú àbáyé tí ó máa ń ṣe pé bóyá èèyàn ń fọ̀rọ̀ ta yín tó ti yé. Ó bú Aláàfin débi yí pé ọ̀rọ̀ tó ń sọ sí Aláàfin gan kò tí ì tó ìdajì ọ̀rọ̀ tí Yáyá Gàmbàrí ń sọ. So ń gbà míì, tá a bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ ronú nǹkan táwa gan ti dánwò ká tó máa sọ̀rọ̀. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ní àà, Saheed Ire òun correct Yáyá Gàmbàrí. Ẹ brother mi, mi ò ní bú ẹ o gẹ́gẹ́ bí mo sọ, but brother mi, sórí ká tó correct èèyàn, tó bá yẹ pé o fẹ́ jà fún orílẹ̀-èdè ọmọ Yorùbá, o ò ní fi gbá kan kó fi gbọ̀ kan, o ò dẹ̀ ní bù kan. Mo fẹ́ kí Saheed gbọ́ kínní yìí o. Ẹ brother mi, àjọ wà ní Yorùbá Nation ní despite kò ti bú mi rí, but ọ̀rọ̀ tó sọ, brother mi, ẹ jẹ́ a máa reframe, ẹ jẹ́ ká máa wo ọjọ́ iwájú pé ọ̀rọ̀ tá a bá sọ yìí, ṣé kò ní padà ṣẹlẹ̀? But remember pé wọ́n gangan ó wà lára ẹni tó sọ, ó sọ òkú sí Aláàfin kan tí kò ṣe kékeré. Yáyá Gàmbàrí wá sọ̀rọ̀, àwa la fa wàhálà, àwa la fún ọmọ Gàmbàrí lọ́rọ̀ láti sọ. Tí ò bá sí Yáyá Gàmbàrí tó yẹ pé òun àti àbílẹ̀ kẹta mi lẹ́gbẹ́, kírù yẹn náà máa lanu kó máa bú Ọ̀ọ̀ni. Èmi ò ever support anybody tó ń bú Ọ̀ọ̀ni, but nǹkan tó ń bí mi nínú ni pé kí ló dé táwọn ọmọ Ilé Ifẹ̀ ń jáde, tẹ̀yìn ń bú Aláàfin, but ẹ ẹ fẹ́ ká wá retaliate pẹ̀lú yín, ẹ ẹ fẹ́ ká reply ọ̀rọ̀ yín, ẹ fẹ́ kí àwọn ọmọ Ọ̀yọ́ keep quiet. Kò possible, kò possible. But wọ́n ní wọ ìgbìyànjú wọn ló ń lérí o ti tún gbé show mi. Ìgbìyànjú yẹn sọ ọkọ fún ẹ. Èmi Mọ̀rúfù ọmọ Yẹ̀kínì, mi ní nǹkan kan láti lose. Ṣorélè tí mo ṣe fún ẹ kékeré ni page ẹ ń sìn, page ẹ mi ìdẹ́rùbà ẹ o, mò ń wo ẹni continue, page ẹ máa wálẹ̀ pátápátá. Gbogbo nǹkan tó níyẹn, tí page tèmi bá wálẹ̀, èmi ò rówó ń bẹ̀. Ìwọ ló dúró tó ní nǹkan míì tó ń wọ níkà, tó dúró bíi géè, tó ń ṣe bíi géè kiri. Sọmọlé Ifẹ̀ nìyẹn? Tó bá jọmọlé Ifẹ̀ nìyẹn gan ni, ó yẹ kó fi ọpọlọ sí. Number one, mi wàá bá ẹ, mo ṣe show lórí ìlú mi, kò sí tó kàn yálà yẹ anybody yín. Mò ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlú tèmi ni. Ìtò dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ yín, none of you would stand up láti gbìjà ọba ìlú yín. Mi ò rí yín kẹ́ post ọba ìlú yín rí. Mi ò rí yín kẹ́ post ọba ìlú yín rí. Ẹ̀rọ ìmí ọmọ Ẹ̀gbá a máa bú Ìbàdàn, a máa bú Ọ̀yọ́, kò post ọba ìlú ẹ o. Ẹ̀rí mi ọmọ Oǹdó a máa bú Aláàfin, kò ní bú ọba ìlú ẹ, kò post ọba ìlú ẹ sọ online ni. Ẹ̀ẹ́dẹ̀ rí mi àjọmọ ọmọ Ìbàdàn a máa bú Aláàfin, kò bú ọba ìlú títí ẹ o. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀rọ ọmọ Ọ̀yọ́ mi náà, òun náà máa lọ bú aráàlú mi, ẹ̀ẹ́dẹ̀ bú ọba ìlú yín. Kí ló dé? Kò lè work bẹ́ẹ̀, kò lè work bẹ́ẹ̀. Ṣe rí èmi fúnra mi gẹ́gẹ́ bí mo ṣe sọ sórí ìwọ tó bá fẹ́ bú mi online, make sure pé òfin kìíní yẹn jẹun o.
Ní 100% pé òòrówó ń bẹ o. Mo kàn ń wo gbogbo wọn ni. Mo gbọ́ táwí kòkó náà ti ń bọ́, ó ti fọ́n síta, ẹ̀ náà ti ń sọ̀rọ̀ bọ́ sórí ológun dúdú, ológun dúdú. Èmi àti ẹsẹ̀ mú nǹkan lẹ̀ ni. Èmi ò ní bẹ́ẹ̀ anybody ń lérí ògùn. Ọ̀tẹ́ bá lọ ń fojú pé wà ń lu òyìnbó, tẹ́ bá lọ fi ń wò mí, ẹ̀ ń tọ́ra yín jẹ ni o. Ẹ jẹ́ arọra máa búra wa jẹ́jẹ́ o. Ẹ má fọ̀rọ̀ mò ń lérí ògùn sí o. Ìdómògún lèmi tẹ́ ń wò yìí, ọmọ Akínlàjà ni mí o. Tó bá lọ ń fojú pé wà nílùú òyìnbó, ẹ kò sí nǹkan kan tó máa ṣe. Ah ah, má tẹ̀sùn, ẹ fẹ́ tẹ́ nìyẹn o. Ẹ ọmọ ajagun ńlá làwa lọ́yọ̀ọ́ lé o. Tó o bá dán wò wá dán tán. Mi ò ní ever sà sí anybody, mi ò ní ever gbé owó oògùn sí kankan nu yín. Bọ̀yì tó bá dán wò pẹ̀lú mi, àà, ó máa bá ń bẹ̀ o. Èmi ò ní nǹkan kan o, bọ̀ dán wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Ó ti yé ìgbìyànjú. Advice tí máa fún ẹ ni pé mo rí pé ó ti tún gbé picture mi tí mo ti wọ kíní, tí mo dé fìlà. Advice tí máa fún ẹ, mo fún ẹ ní àìní sí ọ̀la. Tó o bá yọ, ṣé o fẹ́ gbọ́? $100 náà máa fi bá mi pa péèjì ẹ ní ibi tí mo wà yìí. Ìṣẹ́jú kan tí bá pè báyìí, mo fẹ́ kó tún gbọ́ ìgbìyànjú. Tí o bá lọ yọ picture ẹ̀, mò ń wọ̀ ọ̀nà ẹ̀sìn. Tí o bá lọ yọ picture tó tún ṣe yẹn, mo tún bẹ̀ ẹ́ ni o. Tó o bá lọ yọ, kí àwọn èèyàn tó mọ̀ tó ṣẹlẹ̀ sórí péjì ẹ̀ gangan, Facebook ẹ̀ gangan, wọ́n máa gbé wálẹ̀. Sórí tó bá lówó, tó bá ní kó gbé Facebook tèmi wálẹ̀, èmi ò ní kankan láti lose. Mo fi Ọlọ́run búra, tí bá tún lu sákàrà lọ́la, kó tó mọ tó ṣẹlẹ̀, ó ti di 5,000, ó ti di 10,000. Ẹ̀yin lẹ̀ ń wérò, àwa ń ṣiṣẹ́ ẹ̀. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ làwa. Ọba tí yá sì máa múra, mo tún lọ ṣiṣẹ́, mo lọ pa dọ́là mi. But you sit right there without me offending you. But nǹkan tí mo fẹ́ kẹ́yìn fans mi mọ̀, àti wọ́n tó bá ń bú mi lábẹ́lẹ̀, àti wọ́n tó bá ń lọ sí under kínní mi tó wá ń fún mi ní fẹ́ message ìkan ló ń jim jim obìnrin kan, olórí burúkú ni gbogbo yín. Èyí tó wá ń dùn mí jù ni pé mo wá rà àwọn ọmọ Ìbàdàn tó wá attack ọ̀rọ̀ Aláàfin. Àà, wọ́n ti brainwash ẹ̀yin náà sí bàbá yín. Àwọn tó jẹ́ ojúlówó ọmọ Ìbàdàn ní ẹ̀fà sọ pé Aláàfin ò ń ṣe bàbá wọn. Wàláì, mo sọ fún yín pé ẹ fọ̀rọ̀ orúkọ lẹ̀, ẹ fọ̀rọ̀ ọ̀wọ́ adé lẹ̀, ẹ fi ọ̀rọ̀ bàbá mi Rashidi Ládọjà ẹ fi sílẹ̀. Olúbàdàn ìsolúbàdàn, Aláàfin ìsàláàfin, ẹ ẹ ẹ Ọọ̀ni ìrìṣà abọ́rẹ̀ Ilé-Ifẹ̀, ìṣà abọ́rẹ̀ Ilé-Ifẹ̀. Àwa máa continue. When you stop, we stop. When you continue, we continue. Bàbá yìí ń ṣe ẹni tí èèyàn lè rí fín. Bí wọn ṣe lè rí Aláàfin fín náà lè rí Ọ̀ọ̀ni fín o, ní ò lè rí Òṣòmọ̀wé fín o, wọn ò lè rí ọba Olúbàdàn fín, wọn ò lè rí Aláké fín, wọn ò lè rí Àwùjalẹ̀ fín, wọn ò lè rí Olúwo fín, bẹ́ẹ̀ la lè rí Elékòó ọ̀fìnkó fín. But in as much tẹ́yìn kan bá ti gbé agbára tẹ wò ó pé ẹ ọ̀nà tẹ́ lè fi generate owó ni pé kẹ́ bọ́ sí online. Ẹ rí i pé mo ti keep quiet, èmi ò sọ̀rọ̀ láti gbà yẹn, mo kàn wí pé kí n dákẹ́. But mo rí i pé you guys continue láti máa wá fún Aláàfin. Kí ni Aláàfin ṣe fún yín? Ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ wá ń dìtẹ̀ Aláàfin, gbogbo jọ́kíjọ́ wọn ní máa ń ṣépè bọ̀ máa ṣe lè gbogbo jọ́kíjọ́ tọmọ yín bá ti rí oore gbà, wọ́n máa dìtẹ̀ ọmọ yín tó máa fi kúrò lórí ẹ̀ ni. Ẹ bá mi ṣàṣẹ tó bá mọ̀ pé inú ẹ dùn, torí oríire ọmọ ọmọ ní ọmọ ni Aláàfin jẹ́, bọ̀ bàbá ló jẹ́ fún wa lẹ́ni. Torí irú àwa yìí àjùlọ, irú àwa yìí à ń ṣẹgbẹ́ Ọ̀ní gangan, à ń ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn, but wọ́n ti di bàbá wa. Irú Olúwo ń ṣe ẹgbẹ́ lèmi àti ẹ̀, bọ̀ bàbá ló jẹ́ fún mi. Kò sí nǹkan mo Olúwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, ó ti sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tá a rí kọ. Kò sí nǹkan kan tó wà nù pé kí ọmọ Yorùbá ká fara wa papọ̀. Bọ̀ ẹ lè wá expect pé ẹ máa máa bú Aláàfin, ẹ dẹ̀ bí nípa àwọn ọmọ Ọ̀yọ́ máa tú, a máa dákẹ́. Ṣe wá fẹ́ gbọ́? Last but not the least, ẹ continue, àwa náà wá tú wọn lẹ̀. À ṣe mọ̀ pé àwọn ọmọ tó wà ń lu òkè wọn lójútì, àwa lójútì, à ń fọpọ́ lọ pé a dàgbà. Àwọn ọmọ wa tó wà ń ta wọn lójútì. Àwọn kan ní gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ. Àwọn àbúrò mi pé bẹ́ẹ̀ ni bọ́sẹ̀ fẹ́ gbọ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ jẹ́ kí àwọn ọmọ Ilé Ifẹ̀ máa fi yín pa, wọ́n kàn máa ba orúkọ Ọ̀yọ́, máa tẹ Ọ̀yọ́ yẹn máa tẹ̀ rí. Ẹ ní gbọ́ nípa orúkọ Ọ̀yọ́ mọ́. Ọ̀yọ́ ò dẹ̀ lè tẹ̀rí láyé àti láyé sábàdà. Orúkọ tó lágbára tó lámìlaka ni orúkọ tẹ́nìkan kò lè sọ pé àà kò sí ìlú náà nílé orílẹ̀-èdè ayé yìí. Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Empire. Ẹ máa wá sọ wọn lọ́yọ̀ọ́ ti kú, Ilé Ifẹ̀ náà ti kú tipẹ́. Number 4 Ilé Ifẹ̀ la wà. Fẹ́yìn tẹ́ ẹ bá mọ̀ lẹ́nìí, Ilé Ifẹ̀ ti kú tipẹ́tipẹ́. Àwọn ìlú tí mo lè ní òkú ní irú Èkó.
Lagos òkú. Bí Lagos ṣe wà láti ilẹ̀ ló ṣe wà yẹn. Àwọn ìlú Yorùbá kan wà tó ti kú. Ìbàdàn gbogbo ń ṣèbàdàn àkọ́kọ́. Ẹ lọ bá àwọn tó mọ ìtàn kó sọ fún yín. Èmi náà ni Ìdómògùn Akínlàjà, ipò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ tí ò lọ́kọ kọ̀, tí ò lọ́kọ fẹ́, tó mú kínkín tó fi gba ìyá lọ.